Still on justice for Mohbad, my people, no be small thing o. The question wey me I dey ask now be say, wetin Tolani stand to gain wey she dey attack Papa Mohbad on daily basis? This is so shocking and so deep. Make una come, make we gather watch this one together between Tolani and Papa Mohbad. But before then, I still remain una humble girl Rakis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, thank you for always supporting this brand. Una no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot.
And had to say it just 2 days ago to say, yes, this is exactly what happened. She equally made a statement that the reason Papa Mohbad, the reason why he didn't want them to exhume Mohbad was because of the Ado, so that the public will not know that he has put Ado in Mohbad's grave. So it's so painful to see that a woman who has a male child and a female child could come out on social media knowing fully well that she is lying. And I don't know what is giving her the power, the encouragement to keep coming out on social media and be lying. Firstly, there is no way Papa Mohbad will even go to the graveside of Mohbad and see his son. He was not there. He did not do anything. He was not seen around at all. Tolani equally said Daddy Mohbad made sure that they cemented where they buried Mohbad to protect him. Tolani, you see everything. If what you said about Daddy Mohbad putting Ado in Mohbad's grave, it will be well with you, Tolani. But if you have taken it upon yourself to rain insult and to abuse Papa Mohbad, to indict him, to lie against him, all because you are supporting Wunmi, then it will never be well with you. How do you expect a man, son, to come to where he was buried? Mohbad father was never there. He was not seen. Traditionally, he's not even supposed to be there. On the other way, he's equally a man of God. Do you know how many people actually has reached out to Papa Mohbad to say, we have to go spiritual on this case. We want to do this, we want to do this. Papa Mohbad will say, no, he is a Christian. He wants God to do his own thing. He's not going to do some spiritual thing and add to what God is doing. He wants to see what God actually wants to do for him. Then one useless non-entity, one useless human being that has no value for herself will come out on a live stream to actually lie on somebody when you know you are lying. Tolani, Papa Mohbad cannot, he was not even there when they were burying Mohbad. He was not there. Tolani, you said everybody saw it when Wunmi was publicly putting, you said handkerchief. It will never be well with you. It was not handkerchief. Na big cloths. Cloth, better one. Na Wunmi put inside the grave. What did Tolani say? Tolani said the cloth, he didn't say it's cloth, oh, they say, he said na handkerchief. He said na for Wunmi to dey remember Mohbad. Tolani, it will never be well with you. Are you deaf? When Wunmi said the cloth that she put inside Mohbad's grave was for protection, that it was her auntie that gave it to her for protection. When she said that, we were equally now asking Wunmi, how can you be protecting your husband that is dead, that is inside the grave? When he was alive, when Sam Larry and Naira Marley, when they were beating him up and down, Where were you? Even your Olosho mother, that is an ex-police officer, what was she doing? Was she ever ready to protect Mohbad? How come now that Mohbad has passed on, Wunmi and her Olosho mother, they said they are protecting Mohbad in the grave with a cloth that Wunmi threw inside the grave? Where does protection come from? Somebody that has passed on, what are you now protecting? We don't understand. Wunmi needs to tell us what protection she is protecting Mohbad with. We don't understand. And right now we are seeing a woman who is not making use of her senses, coming out to defame the father of Mohbad, to defame Mohbad father himself, telling the public that it was Papa Mohbad na him ju Ado into Mohbad's grave. All those things wey they do ritual ritual into Mohbad grave. Wunmi, why did you not tell your leader, Tolani Oroniyi? Why did you not tell her that it is you that did all those things in Mohbad's grave? Papa Mohbad was never there. And the way she's talking, she's talking with so much confidence, as if she herself saw Daddy Mohbad. Papa Mohbad said he does not know what you're talking about. He said he doesn't know what you're talking about because you just made a nitwit of yourself. You keep disgracing yourself. The painful part of it is that your gang people, they are so dumb. People listening to you, they are so dumb. Sense no dey their head at all. For somebody wey you know say the father of Mohbad no dey the grave side, so how Papa Mohbad come take put something for inside the grave? How? Tolani, okay, una just get luck say you guys are dealing with somebody that is so, so quiet. He doesn't want problem. He's a peaceful man. That is why all of una dey do like this. I want to play the recording for you guys to listen to Tolani.
Bàbá Mohbad fi àdó sí ni. Nígbà tí wọ́n fẹ́ exhume ẹ̀, bàbá Mohbad ní over my dead body ni wọ́n máa exhume ẹ̀, wọ́n máa exhume ọmọ yẹn. Àdó yẹn ní láti jáde. Wọn ni wọ́n ṣe sin àdó yẹn ní ò lọ fà. Bàbá Mohbad sin àdó mọ́ ọmọ yẹn. Nítorí ẹ̀ ní bàbá Mohbad ṣe wà. Nítorí ẹ̀ ní bàbá Mohbad ṣe wà ní vicinity yẹn nígbà tí wọ́n ń sin. Àwọn àti bricklayer wọ́n jọ wà ńbẹ̀. Bí wọ́n mú mi ṣe ti fi aṣọ funfun ẹ̀ handkerchief funfun sí lójú gbogbo èèyàn yẹn. Wọ́n ní wọ́n kóra handkerchief méjì kó fi kan sínú burial ground, kó mọ ẹyọkan dání, kó máa fi rántí ọkọ ẹ̀, kó jẹ́ special one. Ò bá jẹ́ báíbù méjì, kó ra kan, kó jù kan sílẹ̀, kó mú kan. Handkerchief yẹn ló lè get, ó sọ síbẹ̀.
Special one, special handkerchief. The handkerchief wey Wunmi put for inside Mohbad grave na special handkerchief for memories. Tolani, your head not correct. You say you know, you say Papa Mohbad was in the surroundings. He didn't want them to exhume Mohbad because of the ado that he put inside the Mohbad's grave. But Wunmi, na handkerchief he put for Mohbad grave because he wan make e dey remember Mohbad, the memories of Mohbad. That's the reason why Wunmi put handkerchief for Wunmi no put handkerchief. Wunmi put cloth, better cloth, white. This woman be like say no really get sense.
Nígbà tí wọ́n fẹ́ exhume ẹ̀, bàbá Mohbad ní over my dead body ni wọ́n máa exhume ẹ̀, wọ́n máa exhume ọmọ yẹn. Àdó yẹn ní láti jáde. Wọn ni wọ́n ṣe sin àdó yẹn ní ò lọ fà. Bàbá Mohbad sin àdó mọ́ ọmọ yẹn.
Tap on the screen, please share the video for me.
Nítorí ẹ̀ ní bàbá Mohbad ṣe wà ní vicinity yẹn nígbà tí wọ́n ń sin. Àwọn àti bricklayer wọ́n jọ wà ńbẹ̀. Bí wọ́n mi ṣe ti fi aṣọ funfun ẹ̀ handkerchief funfun sí lójú gbogbo èèyàn yẹn. Wọ́n ní wọ́n kóra handkerchief méjì kó fi kan sínú burial ground, kó mọ ẹyọkan dání, kó máa fi rántí ọkọ ẹ̀, kó jẹ́ special one. Ò bá jẹ́ báíbù méjì, Kó rà kan, kó jù kan síbẹ̀, kó mú kan. Handkerchief yẹn ló lè get, ó sọ síbẹ̀. Ok, ojú gbogbo yẹn ló ṣe faṣọ síbẹ̀. Ẹ̀yin wà nílé kẹta níbi tí wọ́n ti ń sin òkú. Ibẹ̀ jìnnà sílé yín gan o. Kí lẹ lọ ṣe bẹ̀? Nítorí pé that boy must be sealed up, that place must be cemented. Ní ìṣojú yín nǹkan tẹ́ fẹ́ jù síbẹ̀. Ẹ̀hẹ́, ní ìgbà tí wọ́n ṣáájú sórí ẹ̀ kó tó rẹ̀ ni tó rẹ̀ lẹ́sẹ̀ rí wọn tó ń rẹ bí ẹni rẹ sọ́kàwé yẹn, wọn àti bricklayer, bàbá Mohbad bricklayer.
Lọ fi ṣe concrete ìjọba.
Bàbá Mohbad, bàbá Mohbad bricklayer
Wọ́n tún gbé òkúta lé láyà, wọ́n tún gbé òkúta lé láyà.
Bàbá Mohbad bricklayer àti Ìyálọ́ládé lọ́gbẹ̀yìn kúrò mẹ́rin. Ẹ jọ mà ní pé mo sọ pé bàbá Mohbad ti ṣẹ̀wọ̀n kó tó kú. Number one, ẹni pé ẹ wáyé ẹ lóde. Number two, ẹ gbé bọ̀bọ̀ yẹn ní tó bá jẹ́ pé bàbá balẹ̀ ó gbà kí wọ́n sin Mohbad, wàláì Mohbad ló ní wọṣọ sùn. Tó bá jẹ́ pé bàbá balẹ̀ wọ́n ti fẹ́ sin yẹn, wọ́n ní fi kó sí sin Mohbad, wọ́n fẹ́ sọ́nù ni. Inú bí bàbá Mohbad, wọ́n fẹ́ jù nù ni. Nígbà tí wọ́n di tí wọ́n fi sí, ẹjọ́ ẹ bá mi béèrè lọ́wọ́ gbogbo wọn pé ta ló wẹ̀ fún Mohbad? Mohbad ò wẹ̀ tí Mohbad fi tó fi sí. Wọn ò wẹ̀ fún, wọn ò wẹ̀ fún. Bó ṣe ti bí náà ṣe ti dé tó ti bì yẹn, ara bíbì yẹn ni Mohbad gbé wọ́n yẹn sí nìyẹn. Ẹ nínú gbogbo wọn, ṣé mo pé nígbà tí bàbá Mohbad máa sọ̀rọ̀, nígbà tó ń débẹ̀, ó ní pé wọ́n ti dress ẹ̀, wọ́n ti embalm ẹ̀, wọ́n ti fárun ẹ̀. Ẹ wọ́n ní wọ́n ti fárun ìgbà tó exhume ẹ̀, báwo ni irun tó dì yẹn ṣe dé orí ẹ̀? Bàbá Mohbad mọ̀ pé wọ́n máa exhume ẹ̀, ó wá ń pa irọ́ yẹn fún public, fún public sympathy. Gbogbo èèyàn tó bá gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n á sọ òkò fún mi pé ah, ọmọ yẹn kú, ẹ ti fa orí ẹ̀. Ẹ mọ̀ pé bó ṣe sọ pé, ṣé mọ̀ pé bó ṣe sọ pé wọ́n ti fa irun yẹn, ó tún ra mú àáfà, ó tún jọ ìrìn mọ̀ pé mo bá àáfà bẹ̀. Ah, ọmọ ọ̀dà wọn ò lè sọ, kò sí ẹ̀rọ kan tó lè sọ̀rọ̀.
CTC gan ló sọ, CTC ló sọ fẹ́, CTC sọ pé ló wà lórí ẹ̀.
Then àwọn tó ń tẹ̀lé bàbá Mohbad ò lè béèrè question yẹn pé ìgbà wo lọ́wọ́ ẹ̀ fún Mohbad. Mọ́tò tí bí wọ́n ṣe gbé kúrò ní Lẹ́kì yẹn, wọ́n gbé sínú mọ́tò.
Ìkòròdú straight.
Ìkòròdú láti ilé, ẹ jẹ́ kí n sọ láti ilé bí wọ́n ṣe débẹ̀. Mi ò gbọ́ lẹ́nu mi o, mo gbọ́ lẹ́nu bàbá Mohbad àti Ìyálọ́ládé. Ìyálọ́ládé tẹ́lẹ̀, Ìyálọ́ládé àti bàbá Mohbad, nígbà tó pé wọn pé ọmọ yẹn nǹkan ṣọmọ yẹn, Ìyálọ́ládé, bàbá Mohbad, ìyá Mohbad, ìyá Túndé, gbogbo wọn lọ́jọ́ débẹ̀. Ìyálọ́ládé wà ní sí yẹn, ọkọ Lọ́ládé wà ń bẹ̀. Nígbà tí wọ́n débẹ̀ tán bá ọmọ yẹn nílẹ̀, bàbá lọ sókè lóòótọ́. Bàbá ò lọ sókè pé ibi tá ti sọ̀rọ̀. Bàbá lọ sókè ní pé àwọn nǹkan ìní ẹ̀jẹ̀ tètè kó káwọn tó
Hey.
wọ́n sọ fún mi. Ẹ máa gbọ́, nígbà tí wọ́n ṣe gbogbo yẹn, wọ́n dé sàlẹ̀, wọ́n wá rí ọmọ yẹn, inú wọn ò dùn mọ́ torí wọn ò rí nǹkan tó
Please tap on the screen.
Torí ọmọ tó sì ṣeré jẹta, wọ́n sọ fún yín tó kú, ẹ débẹ̀, ẹ wo ibi tó bá yẹ ẹ dé. Ókè, ìyẹn lẹ sọ. Ẹ wá rí ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ wá ní pé kí wọ́n pa ambulance, wọ́n gbé. Lọ́ọ̀yà Mohbad tán láwọn bá ń bẹ̀, lọ́ọ̀yà yẹn fúnra ara ẹ̀ ló wọ́ through to them pé, "Daddy, ẹ káalẹ́ sà, èmi ni lọ́ọ̀yà Mohbad." Wọn mọ̀ rí. Ó lọ bá wọn, ó ní, "Daddy, ẹ káalẹ́ sà, èmi ni lọ́ọ̀yà Mohbad." Ó introduce ara ẹ̀, ó dẹ̀ sọ fún wọn pé, "Ẹ pẹ̀lẹ́ sà, àní rírú ẹ̀ mọ́ o." Ó ṣe bẹ́ẹ̀. Immediately tí lọ́ọ̀yà yẹn ti sọ̀rọ̀ yẹn, bàbá Mohbad ti ń béèrè ibi tọ́mọ òun ní property sí.
Àti fóònù lọ́wọ́ kọ́ béèrè fóònù.
Wọ́n béèrè, wọ́n sọ fún lọ́ọ̀yà yẹn náà, wọ́n ní, "Lọ́ọ̀yà, ẹ bá wa gba fóònù lọ́wọ́ òun mi o, kó má bàa transfer owó Mohbad o." Nígbà Mohbad wà lẹ́lẹ̀ o, kí bàbá èèyàn 150 years. Ok, ní gbogbo gbà yẹn tí ìyá ẹ̀ wá dé, ọmọ yẹn wá mú ìyá ẹ̀ mọ́ra. Ìyá ẹ̀ wá lóòótọ́ láti wá sort issue kan ni. Ìyá ẹ̀, ọmọ yẹn ò lè jẹ́ kí ìyá ẹ̀ lọ mọ́. Ibẹ̀ yẹn nìṣòro ti dé. Èpè, èpè bẹ́ẹ̀ ṣépè fún everyday, every time, èpè lálá, èpè lálá, èpè lálá. Mo rò báwọn tó ń tẹ̀lé bàbá Mohbad sí, wọ́n máa rí pé ó ti bẹ̀rẹ̀ èpè yẹn pẹ̀lú àwọn náà.
Àwọn tí fún ọ lépè dáadáa.
Èpè lálá, èpè lálá ni bàbá Mohbad máa ń ṣe.
Ọmọ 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 bó ṣe ń rí.
Nítorí ẹ̀ lẹ́ṣẹ̀ rí pé nígbà tí wọ́n pè wọ́n, kò dùn wọ́n. Lóró mọ nǹkan tó ń ṣe.
Gbogbo wọn tó ń ṣépè yìí.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ àǹtí mi Àjọkẹ́.
People, una don hear Tolani? Una don hear all the vomit wey vomit come out for mouth? Tolani, why are you bent on just trying to destroy Daddy Mohbad's name? Bossman, do you want me to bring you up? I want us to really analyze. At least you dey hear Yoruba well well, the ones who are not here. At least you can actually, if you want me to play it again while you are live, while you are on TikTok live with me, I can equally play so that people will understand the meaning of what Tolani said. Everything in this Recording in this video, everything, no one be true for inside. Papa Mohbad na carry bricklayer come, and he was in the area making sure say dem go, you know, cement the whole place. Papa Mohbad did what? Went upstairs, all because he wanted to collect some property. Papa Mohbad said to the lawyer that the lawyer should collect Mohbad's phone from Wunmi, so that Mohbad's phone from Wunmi, so that Wunmi cannot go and collect more money. Why? Wetin be all this one? Is this important? What Papa Mohbad wants to know is who kpaied his son. The truth is, Wunmi did everything to Mohbad. Wunmi put cloth for Mohbad. They are don't she do everything. Why you wan come take indict Papa Mohbad? Does it make sense? Na you by yourself, na you go still come out talk wetin Wunmi do to Mohbad. That is just the simple truth. You go by yourself equally come out, Tolani. Na you go come tell us wetin you do to wetin Wunmi tell you say e kpai Mohbad. You hear? You know say somebody don first come out from the platform say you yourself, the same way wey you come take disgrace Wunmi, tell us say she be blatant liar, say Papa Mohbad is just a peaceful person wey no like trouble. The same way wey you take discredit Papa Mohbad, na that same your mouth you equally come take talk wetin Wunmi tell you. But all this kind thing e good? Why all the lies? It doesn't make sense to us, because we've just seen that the only reason why you are doing this, because everything about Wunmi is just already exposed. So the only thing you guys need to do now is to look for a way to actually defame Daddy Mohbad. And for you to be doing this, you're not supposed to even come out to come dey talk things wey you know say you no know about. You're not supposed to come out, come dey lie for Papa Mohbad head. You're not supposed to even come out, come dey say things wey you no know, all because say, ah, Wunmi, e don give you money to come dey talk lies. What is the use of all these things that you are doing? You just want to make sure say your gang, una get the credit wey una want. Whichever way wey be say una wan take drag Papa Mohbad is allowed. That is just the simple truth. Whichever way you guys want to drag Papa Mohbad is allowed, provided say everybody go begin dey drag Papa Mohbad. Ah, Kachi.
No be small thing o, my people. Make una come chook mouth for inside this matter. Wetin be una take, wetin una think concerning this whole matters? But before then, make una no forget to help me share this video and drop your comments via the comment section and give this video a massive thumbs up for more recommendation and more like minds. See you guys in my next upload. Bye for now.